Mi jàre.
Please, Mommy, don't go. I don't want to suffer.
Ah, you will not suffer in Jesus' name. Go and meet your father.
Ah!
Ṣe mí lóore.
Juliet.
What's funny in this now?
Ah, ó rántí ọjọ́ sí tó ń sọ gòdó lé mi lórí.
Fisáyọ̀, you're just too funny.
Funny what sense? What's funny about the whole thing? On a more serious note, why would you get married last weekend and resume work today?
Ẹ ṣé o. Ó dáa. Tó bá ti dìgbà tiẹ̀ kó o ṣe bẹ́ẹ̀, o ò mọ̀ pọ́nà fún ọ̀nà ọ̀run ni.
Ọ̀nà fún Ọlọ́run má máa jẹ́ aṣubú lọ́nà kan náà tá ń gbà.
Lẹ́yìn bá ti ṣe tiyín, ẹ má wá bíṣẹ́, wọ́n má lé yín bíṣẹ́ yín lẹ́mọ̀.
Kò sẹ́ni tó máa, no, everybody understands now. At least a month after your wedding, wàá tẹ̀ ṣe feel relax, wàá chillax. Ṣé you get? It's all shade of wrong now, all wrong now. Why would you just do like that?
Fisáyọ̀, ah, tiẹ̀ pọ̀ gan o. Let her be now. She's in the office already. Let her go.
Àti ṣe mi lórí kíní yóò yé mi, ẹ wò, ẹ fi discussion yín lẹ̀, kíní yóò tí ì yé mi dáadáa.
Ẹ nígbà tí mò ń sọ fún ẹ ń sìn, ṣé o kó gbogbo etí ẹ sápò ni? I told you, Mi ò repeat ara mi mọ́.
Network mi ni.
Go and get it done.
Ṣe mí lóore, ìgbà wo ni wọ́n gan fẹ́ marry nù?
Get married, sha. This one. Ah, this one getting married. It's just like waiting for Godot. This one.
Mr. Desmond, what do you mean by that?
It's just like waiting like forever, like waiting endlessly.
Desmond, lẹ́nu ẹ. Kì í ṣẹ̀bi, ẹ ṣe gan ni.
Oh, torí Ọlọ́run. Desmond, ẹnu ẹ yìí ṣá, kí ni ìtumọ̀ gbogbo ọ̀rọ̀ tó sọ yìí? Why would you say that? Kò necessary now.
Àjàlá tán náà. Ṣèbájọ ọmọ yìí méjèèjì.
Irọ́ o. Irọ́, I meant no harm. Sincerely, Ṣemilore. God sees my heart. I meant no harm. I was only asking from a plain mind.
Ojú yín ló máa ṣe, relax, ẹ má worry.
I'm so sorry if you took it as an insult.
It's all right now. God is on the throne. Kí ni nǹkan náà?
Desmond, Ọlọ́run má yẹ kó ti bí ẹnu gbó. Ọlọ́run má yẹ kẹnu ẹ kó bá at last.
Sadness.
Ẹ̀yin bí wọ́n lọ pè mí jáde, ó dẹ̀ gbé fóònù dání. Kí ló ṣẹlẹ̀?
Má bínú, ṣe mí lóore. Mi mọ bí mo ṣe máa place ọ̀rọ̀ yẹn at first ni. Darling, it is you I've come to see.
Ṣé kò sí nǹkan?
Kò lè. And it is as regard what happened at work yesterday.
Ṣọ́rọ̀ nìyẹn.
Ṣáà ní sùúrù. Mo mọ̀ pé nǹkan tó máa sọ náà nìyẹn. Ṣemilore, truth be told, you're not getting any younger.
Juliet.
Ní sùúrù.
Even from you, you don't need to.
Ah, ní jẹ́ kí n sọ̀rọ̀. Sórí eléyìí ò ń ṣe pé bóyá mo ń join wọn láti sọ àwọn ọ̀rọ̀ tó ń sọ. Èmi náà understand because mo believe pé lọ́fíìsì yẹn, èmi nìkan náà ni mo ṣe understand ẹ̀ jù. But òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ ọ́n. Age is no longer on your side. What is keeping you? Why is it taking you this long to get married? Kí ló ṣẹlẹ̀?
Juliet, I know the marriage is beautiful.
Very, very.
And I know it's sweet. And I really do want to get married.
So what happened?
Màálù mi ò lóhùn sáré. Okùn ẹsẹ̀ ẹ̀ ní ò jẹ́.
Fílà tó wáìnì ẹ, omi nìyẹn, tó bá fẹ́ mbẹ̀, ìwọ ló nílé ẹ.
Make yourself comfortable. Daddy.
Yeah.
Ká máa fi ọ̀pá pọ̀lọpọ̀lọ pa ejò. Nípa àwọn àsọ ọkọ̀ ọ̀rọ̀ tá a sọ yẹn, tí ẹ ti rí, ṣe mí lóore nìyẹn.
Olúwa ṣe mí lóore. Á dà fún ẹ.
Amen, sir.
Wàá máa tẹ̀síwájú. Sit down, sit down, sit down, sit down.
Thank you very
Ilé tiwa, obìnrin la máa ń kẹ́. Yá, èmi mo sọ wípé kò yọjú sí mi tẹ́ bá kù ń bí iṣẹ́ lẹ́ni, torí tí n bá ní kẹ́ one weekend, gbogbo ayé ti di pé weekend kálukú ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ẹ lè má ráyè. Mo fi tẹ́ bá kù ń bí iṣẹ́ lẹ́ni, ẹ yọjú sí mi. Ẹ káre. Happy to see you. Yeah, ó jọ ohun tí mo fẹ́ gan-an. Ó jọ àbúrò màmí kan ní mother side mi. Yes, pẹ̀lẹ́, ṣe mí lóore. Ṣé ọmọ mi ti jíṣẹ́ tí mo rán sí ẹ nígbà tó sọ̀rọ̀ ẹ fún mi?
He told me, he said pé ẹ fẹ́ rí wa, and that's why we are here, sir.
Yeah. Second one kọ́?
Daddy, mi ò sọ fún tó tó ṣe bí òwe o. Wọ́n ní ẹnu àgbà ní obì tí máa ń gbó.
Ọmọ ike wá fún bí ẹnu kan lọ. Because it's not far-fetched. Mo sọ fún mo ní kó sọ fún ẹ wípé in as much as mo fẹ́ rí ẹ, mo dẹ̀ ti rí ẹ ń sìn. Picture tí mo ń wò, picture tí mo fẹ́ràn ni. Another thing ni pé ilé onígbàgbọ́ ló ti wá. Ọmọ ilẹ̀ tó níwọ̀ náà. Ó ti tán, àfèrè lé síta nìyẹn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ kí n lọ́wọ́ sí ìgbéyàwó yín, á wù mí kó o ti wà nú oyún kó tó di pé a máa ṣe wedding yín.
Daddy, oyún?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Wo, wọ́n ní èsè ìjóni lẹ́ẹ̀mejì. Ẹ̀gbọ́n ẹ̀ tí mo bí lé gbàtà máa ṣe wedding, bí wọ́n ṣe fi ẹ̀kọ́ òmùrọ̀ tí wọ́n fi kó mi lẹ́fọ̀ọ́ jẹ́nu làbá ṣe wedding tán. Could you believe it? Ọdún yìí ló pé ọdún 15 tọmọbìnrin yẹn ti wà nílé wa. Ọmọ mi ò lè fẹ́ yàwó mi torí pé wọ́n ti tá ìwọ̀n papọ̀. Ìyẹn kọ́ ló mọ́tà bí ó ṣe wípé èmi náà fẹ́ baby sit. Màmá wọn ti kú tipẹ́ tí mo ti ń kó wọn káàkiri. Mo gbọ́dọ̀ lábọ̀ tí màá lọ jẹ́ fún màmá wọn. And that's why I said any other ones nínú wọn tó bá tó fẹ́ níyàwó, ìyàwó ẹ̀ gbọ́dọ̀ wà ní oyún, which I am now presenting to you.
Daddy.
Yeah.
By the grace of God, I will not be barren. Má bímọ.
In Jesus' name. Mo gbà bẹ́ẹ̀, ṣùgbọ́n tó wu èmi nìyẹn.
Daddy, Christians ni wá.
Christian làwa náà.
And doctrine church wa does not even permit this. Kò tiẹ̀ fàyè gbà pé ká fọwọ́ kanra wa, ká súnmọ́ra wa at all.
Paul, ìwọ àti Ṣemílóore, ẹ ti ń tẹ̀léra yín tó oṣù mélòó báyìí? Àbọ̀dún mélòó?
Ó ti ń lọ sí bí ọdún kan àtàbọ̀, just a year and a half, sir.
18 months. Paul.
Daddy.
Ó lóun fọwọ́ kan òun rí. Mo kàn fẹ́ kó confirm ẹ̀. Ó lóun fọwọ́ kan rí. Ọmọ àlè ni ọ́. Ìwọ ọjọ́ èmi bá bẹ, ìmí ọjọ́ ẹni ó sú. Ó tẹ̀lé obìnrin for 18 good months. Ah! Ó dáa o, èmi ò gbà mọ́. If you want me to be part of that wedding, màá róyún inú ẹ̀ tí ó ti yọ dáadáa ní pápá. Má bẹ̀ mí, má bẹ̀ mí, dákun, torí èmi náà bí ọ, dákun. Èmi ò tún lè gbàgélé náà kọ́ mọ́tò kí n ṣe ìgbéyàwó tán kó tó di.
You're not saying anything.
What? Let me just tell you something. It's not as if pé, but nǹkan tí daddy ń try láti sọ ni pé wọ́n ń try láti guide against irú occurrence.
But you should have told me all this.
No, I.
Bí ọba sọ fún mi, èmi ti sọ fún ọ. Sórí Lórúkọ Jésù, kò ní sí wàhálà.
Kò ní sí wàhálà pẹ̀lú tiwa.
Christian lèmi náà. Àwa náà ní doctrine ní church wa. Ṣùgbọ́n mi ò wo ọ̀tọ̀ lẹ́sìn, ọ̀tọ̀ làṣà. Mi ò jókòó ẹ̀sìn ti.
Sit down. Just sit down.
Sit down. Kí ni mo fẹ́ jókòó fún?
Just sit.
Tony, Tony, come, wait. Now, why have you become so impatient? Ṣé bá ń sọ̀rọ̀ nínú ilé ni? What is it?
Mi ò sọ wípé a sọ̀rọ̀.
So what's the problem? Ní sùúrù fún mi. You know what you're asking for is impossible. Joe now.
Impossible, you say? Kí ni nǹkan tí mo béèrè fún tó wà impossible?
Tony.
Yes.
We have known ourselves barely for.
Sọ̀rọ̀ sókè náà, mi ò gbọ́ nǹkan tó ń sọ, ọ̀rọ̀ ẹ̀ ò fẹ́ yé mi.
A ní kò tí ì pé 2 months tá a mọ́ra now. Why are you asking for? Kí ni what? You know what you're asking for now.
I know what I am asking for and I'm not asking for much. Nǹkan tí mo sọ ni wípé gbé mi délẹ̀ ìlérí, as in kó gbé mi débẹ̀, jẹ́ kí n mọ̀ bíbẹ̀ ṣe rí, kó ju bẹ́ẹ̀ lọ now.
Ẹ ní sùúrù, what if I get pregnant?
Pregnant? Ẹ̀ẹ̀kan ò kí ń doyún, nǹkan tó mọ̀ nìyẹn. Ẹ̀ẹ̀kan ò kí ń doyún náà. Ìwọ dẹ̀ sọ pé ò lè ṣe, so ọ̀rọ̀ èmi àti ẹ ṣé mo kò yéra wọn.
Tony, but you know I love you. Ní sùúrù, tá bá ti ṣe wedding tán, do I have a reason to hold back from you?
Let me now tell you something. Èmi ò lè mú obìnrin kankan lọ sí altar láì jẹ́ wípé mo débẹ̀ wò. Ah, mo ti. Oh my
Jọ̀ọ́ Tony, mo bẹ̀ ẹ́ ní Ọlọ́run, mo fi bẹ̀ ẹ́. Please.
Ṣe mí lóore, kí ló fẹ́ kí n ṣe fún ẹ nsìn?
Kò ní sùúrù fún mi ni.
Kí ní sùúrù fún ẹ?
We'll do every doable after the wedding. And it's just close by, bá ti ń sọ̀rọ̀.
A ti ń sọ̀rọ̀.
Jọ̀ọ́,
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, farabalẹ̀.
Okay.
Ìwọ náà wò. Patient ni.
Tony! Ah, yé mi, ṣé lè tún bọ́ ọmọ mi lọ́wọ́ báyìí? Tony! Ṣé o ti wá rí nísìnyí?
Okay, sorry about that.
It's alright.
Anyway, even at that, darling, sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọgbọ́n náà ló gbà. Èmi mọ̀ pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Just keep calm. I know the Lord will do the right thing at the right time.
Ẹ bá mi ẹ.
Àmín.
We're open on God.
Truly the world is broken, but you can make a difference. You and I can make a difference in this broken world of
Are you done? Are you done with that? Please hurry up. No time, please, no time. This one in particular is very, very urgent. So you have to treat it as fast as possible. Ṣó ti gbọ́? Please, please, no time, no time, eh?
Ṣé mi lóore?
Dúró Juliet. Kí ló máa ń ṣọ̀gá yẹn ni? Òyìnbó ní gbogbo gbà bíi pé wọn kì í yí ṣe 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 àti wá ṣàyà líle bíi ilé bíi pé wọ́n bá a station síbẹ̀.
Ṣèmi lóore tẹ́gán pọ̀. Ah.
Ṣé mi lóore? Mo ti ṣiṣẹ́ tọ́gá ẹ̀ tó gbé wá yìí. Ó gbàjà yìí.
Ah, ah, Desmond máa bọ̀. Tẹ́mi gan bá lè lò ó kàn kú promote mi sọ́fíìsì ọ̀gá o. Look at. Ṣe bó orí tán minute lé lórí náà.
Desmond! Desmond!
Aunty.
Irresponsible father.
Ah.
Stay here, my dear.
Àǹtí, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? You want to know?
I wish to know.
Eh? You are irresponsible father. You drop your child with me. Ìyàwó ẹ̀ náà láti jẹ́ta ni mo ti fojú rí last. Ẹni kèmí máa gbé ẹrù tiyín àbí tó yẹ kẹ́yìn gbé. Ẹ jọ, kí lẹ fẹ́ máa fowó tiyín ṣe?
Àǹtí, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Bàbá yín gbọ́ bùkátà. Sùúrù wo? Má bù mí sùúrù, má bù mí sùúrù. See, I have my own responsibility. Mo ní láti tọ́jú àwọn ọmọ tèmi náà. Mi ò lè gbẹ́rù tiẹ̀ kí n tún gbé tèmi. Wo ọmọ, wo bàbá rẹ. Bàbá, wo ọmọ rẹ.
Àǹtí, ẹ ní
This is your father. Ní sùúrù. Don't even auntie mi jàre.
Please, Mommy, don't go. I don't want to suffer.
Ah, you will not suffer in Jesus' name. Go and meet your father.
Ah!
Ṣe mí lóore.
Juliet.
What's funny in this now?
Ah, ó rántí ọjọ́ sí tó ń sọ gòdó lé mi lórí. Desmond, Desmond, títí ẹ tí wàá di gòdògòdò ń sìn. Wọ́n ní kó wo ọmọ rẹ. Gbó. Wá gbẹ́rù ọmọ ẹ̀.
Ṣé mi lóore?
Sir, my father in the Lord. Hey!
Lóore.
Hey, Juliet, marriage lèmi ò tí ì ṣe. At least I'm not an irresponsible woman.
Are you okay?
Daddy, I'm hungry.
Eh?
I'm hungry.
Ah.
Ọmọ ìṣàkóso. Desmond, ọmọ yẹn ní I am hungry. Get him something to eat. Be responsible for once in your life.
Daddy, I'm hungry. I'm Daddy, I'm hungry.
Shut up!
Àwọn má pariwo mọ́mọ́ yìí, ó má kó láyà jẹun.
Broken world, truly the world is broken. Sadness, sorrow, and killing. Truly the world is broken, but you can make a difference. You and I can make a difference in this broken world of ours.